أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، وصلى الله على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. Akí ọba ọlọ́lá, ọba ẹlẹ́yìn, ọba ológo, ọba alánà, ọba oníkẹ́, ọba olóore. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ àtoríire Ọlọ́run kó jọ kó bá ṣe fún Ànábì wa Muhammad. Lẹ́yìn náà la kí gbogbo àwọn ẹni rí tí wọ́n lora náà rí títí tí wọ́n fi lọ bọ́lọ̀. A kí gbogbo ẹ̀yin ẹni àlùbáríkà tọ́lọ́run bá kádàrá kó jẹ́ pé gbogbo ìsẹ̀mí yín tó ń ti ìbẹ̀rù Ọlọ́run lẹ fi ń lò ó. A kí yín. Ẹ káàárọ̀ bí ẹ bá ti wà láàárọ̀, ẹ káàsán níbi tán bá ti ń bẹ lọ́sàn-án, ẹ káalẹ́ níbi tílẹ̀ bá ti ń ṣú bọ̀. Ẹ sì kú òrugànjọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n ń bẹ lóru yányá. Àlékún ṣọ́ Ọlọ́run àtàánú ẹ̀ àtoríire rẹ̀, Ọlọ́run ọba yóò jẹ́ ọmọ abẹ́ nìkankan wa gbé. Ṣé ẹ gbàgbé wípé láti bí ọjọ́ méjì òun náà ni mi ti wá sí orí afẹ́fẹ́, nítorí pé Ọlọ́run kó jọ kó wọlá bó ṣe tóbi tó, Ọlọ́run kó dákun kó là wá, kó sì ṣàánú wa. Ọlọ́run má jẹ́ kí ìbànújẹ́ wọ́pọ̀ ju ìdùnnú wa lọ. Òun lọ́ba tó jẹ́ pé innahu adahaka wa abqa, òun lọ́ba tí máa pani lẹ́rìn, òun náà sì lọ́ba tí máa mẹ́kún wá. Láàyè kan náà Al-Qur'an, ba'da a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní wala nabluwannakum bishay'in minal khawfi wal ju'i wan naqsin minal amwal wal anfusi wath thamarat wa bashiri s-sabirin alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run wa ní ulaika alayhim salawatu rabbihim wa ulaika humul muhtadun. Ọlọ́run kó wọlá tó fi parí àyà yìí, òun lọ́ba tó fàánú rẹ̀, oríire rẹ̀ àti ìdùnnú rẹ̀ parí àyà yìí. Ṣe oríire ayé, àlùbáríkà ayé, ìdùnnú ayé, ayọ̀ ayé fún wa àti tàlkìyàmà. Ọlọ́run má torí páyé wọ́ọ̀dà, Ọlọ́run má bà Ọlọ́run jẹ́. Ọlọ́run má torí pọ́run wọ́ọ̀dà, Ọlọ́run má bà ayé wa jẹ́. Mo kí yín gbogbo ẹ̀yin olóríire tí ẹ bá mi kẹ́dùn, mo kí yín gan ni o. Ọlọ́run bá ò ní jẹ́ kí ẹ fi irú rẹ̀ gbà á. Ọlọ́run ò ní ṣekú náà ní tẹ̀lé ń tẹ̀lé, kò ní jẹ́ kẹ́yìn náà tètè kú. Ọlọ́run ò ní já olólùfẹ́ yín kúrò lẹ́gbẹ̀ẹ́ yín fáwọ́. Ọlọ́run ò ní jẹ́ káwa àti olólùfẹ́ wa, Ọlọ́run ò ní jẹ́ àsọra wa nù. Ọlá nàbí Muhammad sallallahu alaihi wa sallam. Mo kí wa gan ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ kí mi lórí Facebook, mo kí yín. Ẹ̀yin tẹ́ ẹ pè mí lórí fóònù, tẹ́ ẹ sálámọ̀ sí mi, mo kí yín. Ká tó wá sọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá mi wá sílé láti ọjọ́ tí ọmọ ìyá mi Ajia Hafsat Àgbàjà ya Selim tó ti kúrò láyé. Ọlọ́run bá lè kẹ́ ọlá yóò máa bá mi wà pẹ̀lú yín. Ẹ kú ìfẹ́, ẹ kú àdúrótì, ẹ kú ìbánikẹ́dùn. Ọlọ́run ní jẹ́ kí n bá yín kẹ́dùn aburú. Ọlá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ kú wípé tó gbogbo ẹni tó bá mọ̀ pé mi lòun náà lò kò ní rò lẹ́mìí wípé ẹ̀dá kan kú òun ó fi ṣe ẹ̀yẹ. Ikú kì í ṣàpadà sí ibú o. Wàláhi tàláhi, kullu nafsin dha'iqatul maut. Kò sẹ́nìkan láyé tí ò ní kú. Gbogbo apáta la máa tọ́kú wò, gbogbo wa la máa tọ́kú lá. Kò sọ́gbọ́n, kò sírú béèyàn ṣe lè gbọ́n tó, àbí béèyàn ṣe lè mọ̀ràn tó, àbí béèyàn ṣe lè dà, àbí ìjọba ń palẹ̀kùn dé, àbí béèyàn ṣe lè lágbára tó nínú ayé. Tó bá ti di àsìkò tí àsìkò ẹ̀dá náà bá tó, yóò kúrò ńbẹ̀ ni.
Ọba tó ní wá kó jọ kó dákun àtàwọn àtẹ̀yìn, Ọlọ́run má jẹ́ kí a jọ nájà wàràwàrà, inshallah. Láàárọ̀ yìí, ọ̀rọ̀ tí mo ní kọ́ mo bá mi fi léde, òun náà ni ẹ̀bẹ̀ fún àwọn tí ẹ̀bẹ̀ tọ́ sí, òun náà ni rírọ̀ fún àwọn tó yẹ ká tún rọ̀, òun náà ni tútù fún àwọn tí Ọlọ́run bá lékè ọlá, tọ́lọ́run bá lékè ọlá gbé ayé lé lọ́wọ́, tí wọ́n ń kọ̀ǹtró ayé. Ṣebí Ọlọ́run ọba lékè ọlá òun ló sọ ní Al-Qur'an wípé òun Ọlọ́run ló ní agbára sánmà àtilẹ̀, àmọ́ bó ń ṣe nító, àwọn kan ń bẹ tu'til mulka man tasha, àwọn kan ń bẹ tó jẹ́ pé bó ṣe wù mí ni mò ń ṣe, mo fi ọlá sọ́dọ̀ wọn. Wa tanzi'ul mulka mimman tasha, Ọlọ́run ní ìgbà míì máa tún withdraw ọlá lọ́dọ̀ ẹlòmíì. Wa tu'izzu man tasha, èmi Ọlọ́run máa ní kẹ́lòmíì mẹ́ǹtẹ́ẹ̀nì yìí látàárọ̀ ọjọ́ títí tí ó fi náyé tán. Wa tudhillu man tasha, inú ṣe mi tiẹ̀ ni pé mi tiẹ̀ ní fẹ́lòmíì níyì rárá, kò ní rí iyì lò títí tí ó fi bẹ̀rẹ̀ ayé. Ẹlòmíì tó bá lò díẹ̀ yóò tún já sí ìyẹpẹrẹ fún un. Olúwa ọba àlekè ọlá ní òun nìkan lòun ò ní kọ́mpítítọ̀. Bó ṣe sọ nínú Alukur'an yìí, ó jẹ́ kí a mọ̀ mọ̀ nínú ṣe wa wípé làbúdà wàlà ṣàkà, àwọn kan ń bẹ tó jẹ́ pé fúnra Ọlọ́run òun ló fi àṣẹ sọ́dọ̀ wọn, fúnra Ọlọ́run ló fi ọlá òun ló fi sọ́dọ̀ wọn, fúnra Ọlọ́run ló fi àpọ́nlé òun náà ló fi sọ́dọ̀ wọn, fúnra Ọlọ́run ló fi gíga òun ló fi sọ́dọ̀ wọn, fúnra Ọlọ́run ló fi iyì òun náà ló fi sọ́dọ̀ wọn. Bólúwọ́ bá àlékè ọlá bó ti ṣe nìyẹn. Láàrin bẹ́ẹ̀, òun náà ni mo fi ń tún nàka àbí náà sí ẹni tọ́lọ́wọ́n bá àlékè ọlá tó fi àánú rẹ̀ ṣe ní ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ṣe onímọ̀ ẹ̀rọ ọlọ́lá jùlọ Olúwaṣèyí Mákindé. Nítorí jẹ́ kí n mention wọn precisely, òun náà ni ọ̀rọ̀ kan tó go viral káàkiri gbogbo tí jáyé. Bí èèyàn bá ronú sọ̀rọ̀ yẹn, èèyàn mọ̀ pé abiyamọ tòótọ́ òun náà ni gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́. Abiyamọ ni, wàláhì tàlà, wàláhì, kì í ṣe mọ̀jámọ́là, kì í ṣe ẹ̀tàn, kì í sì ṣe pé èèyàn fi exaggerate, kì í ṣe exaggeration rárá. Ẹni tó bá jẹ́ olórí ìlú, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tá a bá fi so lórí ìlú, òun ló gbọ́dọ̀ máa ṣe àmójútó nípa àwọn aráàlú ẹ̀. Ó gbọ́dọ̀, Ànábì wa sallallahu alayhi wa sallam ló sì sọ̀rọ̀ kan, ó ní idha ra'akum munkaran falyughayyirhu biyadihi wa in lam yastati' fabilisanihi wa in lam yastati' fabiqalbihi, ó wá ní fa innahu ad'aful iman. Olúwa ní bẹ́yìn ọlọ́lá kan bá ń bẹ níbì kan, ẹ̀yin onípò tẹ́ bá ń bẹ níbì kan, ẹ̀yin aláṣẹ tẹ́ bá ń bẹ níbì kan, tẹ́nìkan wá ṣe ń tó kù díẹ̀, ẹ try kẹ́ ẹ change ẹ̀, ẹ gbìyànjú, ẹ wọ́nà láti fi ẹnu pààrọ̀ ẹ̀. Tí ò bá rọrùn, ẹ fọwọ́ pààrọ̀ ẹ̀. Tí ò bá rọrùn, ẹ tún fi ìgbàgbọ́ ẹ fi pààrọ̀ ẹ̀. Ló wá fi wá sọ pé yún òun náà ni láti sọ yìí, mo mọ̀ọ́mọ̀ sọ yìí láti fi lu gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, láti fi lù wọ́n lọ́gọ ẹnu wípé Olúwa ọba àlékè ọlá ló ṣe wọ́n ní abiyamọ tòótọ́, òun ló ṣe wọ́n ní abiyamọ àlùbáríkà nípa àwọn ọmọ 35 tọ́lọ́wọ́n ọba àlékè ọlá ní kí àsìkò wọn tó nígbà tá a fi parí ọdún year 2024, tọ́lọ́n kádàrá kí wọ́n síwọ́ ọṣẹ́ sí Islamic High School. Ìgbésẹ̀ tí àwọn olórí ìlú gbé, a gbọ́dọ̀ bú wọn, ṣùgbọ́n àwọn àgbàlagbà wọ́n ní tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, a máa fi tòsì fa ọmọ mọ́ra. A lè fọwọ́ ọ̀tún ká fi bọ́mọ wí pé ọmọ n tó ṣe yìí ọ̀dà. Tá a bá ti wá fi bá wí, á wàá fọwọ́ òsì, á wàá fi ṣe àfàmọ́ra ẹ̀ láti lè jẹ́ kí ọmọ yẹn ó mọ̀ wípé nígbà míì èèyàn ò gbọ́dọ̀, èèyàn kì í ṣerú ẹ̀. Eléyìí mò ń sọ bẹ́ẹ̀ láti lè máa fi bẹ ọlọ́lá jùlọ Onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ọ̀kan nìyẹn nípa ọ̀rọ̀ tí gómìnà sọ. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àbọ̀ ìsì tó lówó ọba àlekè ọlá ní kó ṣẹlẹ̀ nígbà tí wọ́n lọ sí court, àti bí Ọlọ́run ọba àlekè ọlá ṣe ní kí gbogbo ẹ̀ ó rí. Nítorí Ọlọ́run ọba àlekè ọlá tó ní gbogbo wa, Ọlọ́run ọba tó tóbi ni, kó jọ̀ọ́, tá a bá ti gbèrò pa fẹ́ máa ṣe nǹkan, tó bá ti jẹ́ pàníyàn rí la bá ní, Ọlọ́run dákun jẹ́ kí n tá a bá fẹ́ ṣe kó máa wà successful nípa ṣíṣe ẹ̀. Ṣùgbọ́n kó tó di pé màá lọ bẹ̀yẹn, ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ lọ bí ọ̀rọ̀ tí ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n sọ nípa bọ́lọ́hun ọba àlékè ọlá, bọ́lọ́hun ṣe ní kí ìjẹ́ abiyamọ, ìní kéèyàn ò ní sympathy, kéèyàn ò jẹ́ ẹni tó mọ bàbàrà àwọn tí ń ṣèjọba lé lórí, kéèyàn ó fún wọn ní consideration àti gbólóhùn àánú àti gbólóhùn ìfẹ́ àti gbólóhùn ìbánikẹ́dùn. Gbogbo ẹ̀ pátá òun náà ló wá látẹnu ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí ọmọ Mákindé. Léyìí tó jẹ́ wípé wàláì, tíyẹn bá jẹ́ ẹni tó ń ronú dáadáa, yóò mọ̀ wípé áà, wàláhì, abiyamọ ni wọ́n. Àmọ́ bọ́lọ́run bá àlékè ọlá ṣe wá jẹ́ kẹ́ jẹ́ abiyamọ tó yẹn, Ọlọ́run yín kí òun tọ́lọ́run bá àlékè ọlá bá ti ní kó kù díẹ̀ tàbí nǹkan yẹn bá bàjẹ́, tá a rí i pé nǹkan yóò látúnṣe, á wàá fi ìbẹ̀ lọ́hùn, á wàá fi tọ́, á wàá mú àwọn àtúnṣe, á wàá fi sí i. Ọlọ́run bá àlékè ọlá ò ní padà lẹ́yìn yín ní gbogbo ìgbà. Òun lè ní ọmọ ẹbẹ àwọn tọ́lọ́run bá fìlú lé lọ́wọ́. Ìwọ̀nba béèyàn bá ṣe gbọ́n mọ́, ẹnìkan kì í gbọ́n tán, alikamalu lillah. Ṣùgbọ́n social media yìí, àkíyèsí tí mo ṣe pẹ̀lú ẹ̀ ni pé àwọn ará lẹ́ẹ̀lẹ̀, àwọn tó yẹ pé lẹ́ẹ̀lẹ̀ ni wọ́n wà, tí ẹ lè trace àwọn tó ní wọ́n, tó yẹ pé àwọn tó ní wọ́n ò ṣe trace, wọ́n á sì máa bá àwọn tí wọ́n ń bẹ ní sánmọ̀dọ́gba látara social media, látara àwọn ọ̀rọ̀ bàjẹ́ tí yóò máa jáde ní ẹnu wọn. Torí ẹ̀, àfi kéèyàn wò yí pé tó tí èèyàn bá fi ànábì, àwọn àgbàlagbà wọ́n ní àníyàn qabla al-amal, àníyàn òun lọ̀gá aṣẹ́ tá a bá ń ṣe láyé. A ní láti wà very careful. Ẹnìkan kì í fi ọ̀rọ̀ Ànábì wa Muhammad àbí àwọn olóríire tí wọ́n jẹ́ ẹnu àwọn àgbàlagbà rẹ̀, wọ́n ní ọ̀rọ̀ yìí, ọjọ́ tí ogun ọba kúbì kan, ọ̀rọ̀ ní tẹ́lẹ̀ ibẹ̀. Ọjọ́ tó ogun ọba dákẹ́ níbẹ̀ tí ò ní sógun mọ́, ọ̀rọ̀ náà ní ó tẹ́lẹ̀ ibẹ̀. Ẹ jẹ́ n sáré pè wá sákèésí àwọn tó lè yá wa tá a fi mọ̀. Ẹ jẹ́ á wo èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ní some years back. Ẹ wo ohun tó pilẹ̀ ẹ ogun yẹn, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ni? Ṣé ẹ mọ̀ pé ogun abẹ́lé ni? Ọ̀rọ̀ ni. Ìgbà tí ogun yẹn ó tán náà, ọ̀rọ̀ náà ni. Ẹrú padà dára ẹ̀ mọ̀ lẹ́rú, ìwọ̀fà padà dára ẹ̀ mọ̀ níwọ̀fà. Òun ló fi jẹ́ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní bala'ul insan minal lisan. Ànábì ní aburú ọmọ ẹ̀dá ènìyàn, orí ahọ́n rẹ̀ ló wà. Bẹ́ẹ̀ ni àlùbáríkà ọmọ ẹ̀dá ènìyàn, oríire ọmọ ẹ̀dá ènìyàn, ìdùnnú ọmọ ẹ̀dá ènìyàn, ìgbáyégbádùn ọmọ ẹ̀dá ènìyàn, orí ahọ́n rẹ̀ náà ló wà. Ọlọ́run kó jọ kó má jẹ́ kí ahọ́n orí bá wa lẹ́sẹ̀. Èèyàn gbọ́dọ̀ try láti wà very careful lórí gbogbo kí ohun tí ó bá sọ láfẹ́fẹ́. Ẹ má jẹ́ à implicate àwọn tí wọ́n ń bẹ ní àhámọ́. Ẹ má jẹ́ à implicate àwọn tí wọ́n sí lọ́wọ́ ara wọn. Ẹ má jẹ́ à implicate àwọn tó jẹ́ wípé wọ́n ní òríyà. Ní tí wọ́n ń pè ní òríyà ní freedom. Ní gbogbo ìgbà tá a bá approach àwọn olórí ìlú, ẹ jẹ́ approach wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run náà ní kúlú lahum qawlan layyinan. Kúlú lahum, làwù lọ́lọ́run lò nínú Alukur'an, làwọn lọ́lọ́run lò nínú Alukur'an. Èmi wá sọ pé lahum qawlan layyinan. Ní gbogbo ìgbà tá a bá bẹ́ àwọn tí wọ́n mẹ̀ntẹ́ẹ̀nì ìjọba ìlú sọ̀rọ̀, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á bájọba sọ, ọ̀rọ̀ tútù ọkàn là á bájọba sọ.
Ọ̀rọ̀ tí ó tún lù ṣe là á sọ, ọ̀rọ̀ tí ò ní bàlújẹ́ là á sọ, ọ̀rọ̀ tí ò tún ní máa fa violent tàbí kéèyàn máa bínú òun là á máa bá ìjọba sọ. N tó jẹ́ intermediary láàrin àwa àti ìjọba, òun náà ní tá à ń ṣe. Alhamdulillahi pé Ọlọ́run sì kádàrá káwọn tí wọ́n ń bẹ lóyún inú ìlú kí wọ́n máa ní àwọn èèyàn pé ẹ bá wa check ẹ̀, kí ló ń lọ lórí social media. Olúwa ọba àlékè ọlá ní kí nǹkan yẹn kó máa rí bẹ́ẹ̀, nítorí pé bí àlámọ̀rí bá ti wá rí bẹ́ẹ̀, àyàfi kó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a bá máa sọ, Ọlọ́run bá kó má ṣe wá mùnáfìkì. Oríṣiríṣi nàyàt olèyàn máa gbà láti sọ̀rọ̀. Àníyàn tá a bá ti wá fi sọ̀rọ̀, àtàwọn ọ̀rọ̀ orí tó bá jáde lẹ́nu wa, àtàwọn ìkìlọ̀, nítorí pé kò gbọdọ̀ mọ́ sí kìlọ̀. Ọ̀rọ̀ tó bá sọ tí ó bá ní kìmí, ìkìlọ̀ gbọ́dọ̀ wà nú ẹ̀. Kẹ́ni tá a bá ń sọ̀rọ̀ rẹ̀ àtẹni tá a ń sọ̀rọ̀ nípa rẹ̀ kó take note àwọn ibi tó kù sí, níbo ló ti ṣubú, níbo ló gbọ́dọ̀ múra sí, báwo lọ́lọ́run bó lọ́lọ́run ṣe pẹ̀lú ẹ̀ tí ò ní ṣubú mọ́. Eléyìí wà very important nínú àwọn àkíyèsí tó yẹ ká ṣe nínú sẹ̀mí ọmọnìyàn nínú ayé. Látara bẹ́ẹ̀, òun náà ni mo fi ń mọ̀ọ́mọ̀ láti bá gbogbo àwọn tọ́lọ́wọ́n bá lékè ọlá ń bá sọ̀rọ̀. Ẹ rí i pé series of nǹkan ntọ́lọ́n kádàrá pé kó kàn mí, bóyá àwọn míì tí wọ́n mọ̀, kálukú ń pè alájà ẹjọ́ àti ìgbóhùn yín lórí ọ̀rọ̀ yìí, àìgbóhùn yín lórí ọ̀rọ̀ yìí, oríṣiríṣi. Òun náà ni àwa tọ́lọ́n kádàrá pé ká máa bẹ nílùú. Ẹlòmíì wà, ìbẹ̀rù Ọlọ́run ni ó fi sọ̀rọ̀, ìbẹ̀rù Ọlọ́run, ìpayà rẹ̀, nítorí pé Ọlọ́run lọ́ba tí máa san ni lẹ́san gbogbo ń tá a bá ṣe. Ẹlòmíì wà tó jẹ́ pé n tó wù ú nínú ayé ẹ̀, òun ni kó jẹ́ pé gbogbo ìgbà tí wọ́n bá sọ̀rọ̀, yóò máa fẹ́ kójú òun lòun máa lead, òun lòun ó sọ nǹkan táwọn èèyàn lè gbọ́, tí wọ́n lè listen sí. Kódà kí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ó sọ bẹ́ẹ̀, yóò rọ bí ìṣe ńgbà tí ìbá ti sọ òun ló sọ̀rọ̀ tó lè wúlò fún lórí àtẹlẹ́mù, tó lè jóore fáráàlú. Torí ẹ̀ ló fi jẹ́ pé ntọ́ ọba fàníyàn rẹ̀ ṣe, òun náà ni dèédé ẹ̀san tó máa rí, ó ní dèédé ẹ̀san tó máa rí. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo ìsẹ̀mí wa tá à ń lò nínú ayé, ìbẹ̀rù Ọlọ́run la gbọ́dọ̀ mú ní number one. Òun la gbọ́dọ̀ fi sí ọ̀gá, òun la gbọ́dọ̀ fi ṣe olórí. Ká sì ń jẹ́ pé gbogbo ìgbà tá a bá sọ̀rọ̀, kó máa jẹ́ ọ̀rọ̀ tí yóò ṣe ẹnikẹ́ni lóore, tí ó ṣe láǹfààní láàrin bẹ́ẹ̀. Mo fi àsìkò yìí, mo fi bẹ ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ọlọ́run bá lékè ọlá, òun ló máa yọ̀ǹda ọ̀rọ̀ fún yín, òun ló sì pẹ̀lú yín. Ọlọ́run sì ní jẹ́ kí ìmọ̀ràn ọ̀tá ó ṣẹ lórí yín, ìmọ̀ràn mọ̀nàfíkì ò ní ṣẹ lórí yín, ìmọ̀ràn àwọn alábòsí ò ní ṣẹ lórí yín, ìmọ̀ràn ẹni tí ó súnmọ́ yín tó jẹ́ pé àsúnmọ́ àti ṣe láburú ni ó ní yóò, Ọlọ́run ọba ò ní gbà fún wọn lórí yín. Ọlá nàbí wa Muhammad, ọlá nàbí wa Muhammad. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ nípa Alhaji Oríyọmí Hamzat, nípa Queen Naomi, nípa principal Islamic High School. Ọlọ́run bá àlékè ọlá, eléyìí ó ti di lesson, ó ti jẹ́ ẹ̀kọ́ lórí gbogbo nkírun téèyàn ó bá máa ṣe nínú ayé. Ẹ̀kọ́ ni fáwọn tó ṣẹlẹ̀ sí, ẹ̀kọ́ ni fáwọn tó jẹ́ wípé kò ṣẹlẹ̀ sí náà, nítorí pé àwọn àgbàlagbà wọn á ní kinní kan tó jìn kòtò, ó kára yòókù ló gbọ́n. Oníkálukú lè mọ àwọn uslub táwa máa ń gbà láti fi ṣe sàárà. Oyè yẹn lè pé òkè àwọn èèyàn báyìí tá ara account number one, ẹ lọ́ọ́ ṣe iye báyìí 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 for everybody, kí kálukú rówó yẹn lójijì. Ẹlòmíì bá rí, yóò pè ipò owó yìí òun lòún mọ̀ fi jẹun nísìnyí, owó yìí ló máa ń jẹ́ sábàbí kíní kan fún un. Ẹ̀sìn unexpected money lélẹ̀, oore tẹ́ ẹ̀rọ kan, oore tẹ́ ẹ̀ retí, Ọlọ́run bá àlekè ọlọ́ ṣe fún yín. Ọ̀nà kan nìyẹn láti ṣe sàárà. Kódà ọ̀nà yẹn ń lọ̀nà téèyàn gbà ṣe sàárà tí ọwọ́ ọ̀tún ò ní mọ̀ pé èèyàn ṣoore fọwọ́ òsì, tọwọ́ òsì ò ní mọ̀ pé èèyàn ṣoore fọwọ́ ọ̀tún, tó máa jẹ́ natijatul khair inda Allahi subhanahu wa ta'ala, yóò jẹ́ sanre lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní gbogbo ayé, tó ní gbogbo nǹkan lánìí tán, yóò jẹ́ san àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run. So látara bẹ́ẹ̀, à ń fàsìkò yìí, a tún fi ń bẹ Ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Mákindé àti gbogbo àwọn tó lọ ní kájọ máa tó kọjọba. Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú ìjàbí a máa ṣe, Ọlọ́run ní kò ń ṣe mọ́. Ẹ kú ojú àánú, Ọlọ́run ní padà lẹ́yìn yín. Ẹ dákun nítorí Ọlọ́run, àtúnfọlọ́run bẹ̀ yín. Inna Allaha ma'a sabirin. Ọlọ́run bá máa bẹ pẹ̀lú ní sùúrù, Ọlọ́run á máa ṣètò ní sùúrù, á máa pẹ̀lú ní sùúrù. Ọlọ́run bá ò ní padà lẹ́yìn yín. Ọlá nàbí wa Muhammad, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí náà ni tí a ní láti sọ. Ká wá bẹ lọ́hùn fún ọmọ ìyá wa, ọmọ ìyá wa, ká máa ṣe àdúrà fún ìyẹn ọmọ ìyá wa Oríyọmí Hamzat àti Queen Naomi àti Principal Islamic High School. Ká máa ṣe ọ̀pọ̀lọpọ̀ hasbunallahu wa ni'mal wakil wa yansuraka Allahu nasran aziza, nasrun minallahi wa fatihun qarib, ni'mal mawla wa ni'man nasir. Eléyìí ni solution fún gbogbo ẹni tó bá jẹ́ pé ó wà nínú ọ̀fìn, tá a fi máa sọ fọlọ́run pé rẹ lọ́ọ́ máa tún tó bá kù díẹ̀ ṣe, dákúnjù bá wa tún ṣe. Ká sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀ hasbunallahu wa ni'mal wakil nìkan. Ọlọ́run bá lékè ọlá yóò bá tún gbogbo ẹ̀ ṣe. Àwa náà sì ní jìn sínú àbúrú, yóò pẹ̀lú wa pẹ̀lú àánú ẹ̀ àtòríire rẹ̀ àti ìdùnnú ẹ̀ àtàlùbáríkà rẹ̀. Ọlá nàbí wa Muhammad. Li ilafi Quraysh ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ẹ máa jẹ́ àmọ́ sí hasbunallahu wa ni'mal wakil 110, 111, àbẹ̀yìn tó bá lágbára tó lè ṣe 1111, ó dáa púpọ̀ láti lè máa fi ránṣẹ́ àdúrà sí wọn. Àwa náà sì ní jìn sófin, àní kó sínú wàhálà. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. Rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun waj'alna lil muttaqina imama. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahma innaka antal Wahhab. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. توفنا مسلما وليكنا بالصالحين. اللهم ادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.